Ara àwọn Boko Haram lèmi tẹ̀ ń wò yìí tí mo wà tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí a sì ti finúfíndọ̀ fúnra wa náà la jọ̀wọ́ gbogbo nǹkan ogun sílẹ̀, tá a sì ní àṣe Boko Haram mọ́, àfẹ́ bá wọn ṣe mọ́. Àmọ́mọ́ dídì juwọ́lẹ̀ ni, nítorí pé a mọ̀ pé ní tí ò dáa ni, torí ẹ̀ la ṣe ronú pìwàdà ẹ. Ṣùgbọ́n kò wá yẹ kí ìjọba náà gbàgbé wa bẹ́ẹ̀ yẹn kankan fi wálẹ̀.
Gaskiya ne, kada kowa ya ga kamar yaudara ne, tuban gaskiya ne muka yi, sai dai muna da wasu matsaloli.
Bó tilẹ̀ jẹ́ wípé inú camp tán kó wa sí náà ni mo ṣì ń gbé, ṣùgbọ́n wọ́n ti tú mi lẹ̀ o sí gbòòrò. Wọ́n ti ní kí n mọ̀ rìn, kí n mọ̀ yan fàǹdà látìgbà tí mo ti juwọ́lẹ̀, tí mo sì ti ronú pìwàdà. Èmi tẹ́ ń wò yìí, welder, iṣẹ́ welder ni mò ń ṣe. Nígbà tí mo wà pẹ̀lú Boko Haram ní Sambisa, èmi ni mo máa ń tún ìbọn ṣe àti ká mọ ọ̀rọ̀ oríṣiríṣi nǹkan ogun tó jẹ́ wípé ó lè fi pani lára.
Ya samu ɗorewa.
Ní kété tí mo juwọ́lẹ̀, tí mo ronú pìwàdà, ìbọn márùn-ún, odidi márùn-ún ni mo kó wá, tí mo sì kólẹ̀, tí mo sì ní ara ìbọn tí wọ́n fi ń ṣọṣẹ́ rè yẹn àwa Boko Haram nígbà tí mo sì wà ní Boko Haram. Ṣùgbọ́n mo ti yí orúkọ padà. Kò ní dáa kí ìjọba kankan fi wá sílẹ̀. Ṣé kákan mọ́ rìn gbèrègbèrè ni? Àbí nígbà tí wọ́n sì ti náwó lé wa lórí, tí wọ́n ti tún wa ṣe, wọ́n ti bá wa sọ̀rọ̀, ṣé ó wá yẹ kí wọ́n kàn dà wálẹ̀ ká mọ́ rí nǹkan kan ṣe? Ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ wa ló ti ń ronú àti padà sí Sambisa. Ọ̀pọ̀lọpọ̀ wa ló ti ń ronú láti lọ wọ aṣọ Boko Haram padà.
Nigerians with the provision of grants and soft loans, which will soon commence, seasonings and other food items.
Fún wa lépo, fún wa ní gààrí, ìyẹn nìkan kọ́, ṣùgbọ́n wọ́n wáṣẹ́ fún wa. Àwọn náà ṣèlérí ó tó di pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa tí a ronúpìwàdà ká tó sọ wípé ó dáa, àwa náà fẹ́ padà sí gbòòrò, a fẹ́ kún àwọn èèyàn gidi, a fẹ́ mọ́ ṣe jàǹdùkú mọ́ nínú igbó. Kò wá yẹ kíjọba tú wa lẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin aráalé, ẹ̀yin tẹ̀ ń wò wá, kí lẹ rí sọ sọ́rọ̀ yìí o? Kí ni ìmọ̀ràn tí yín? Ẹjọ́ bá ń pín kó kálé, kó kákó, kó bọ́ sí gbòòrò ayé, káwọn èèyàn fi kọ́gbọ́n, kí gbogbo wa lè mọ ojúṣe tí àwọn ọ̀dọ́ tí wọ́n ní ní àwùjọ wa àti ojúṣe tí ìjọba fúnra wọn ní, nítorí pé kì í ṣe àwọn nìkan lẹ̀ ń rí ní camp yìí o. Mínísítà fún humanitarian òun lẹ rí tí ó ń pín ìrẹsì fún wọn. Àwọn tó sì ń pín ìrẹsì fún kì í ṣe ìyàwó Boko Haram ni wọ́n, àwọn Chibok girls tán kó ń gbà yẹn ní sùkúù, àwọn gan lẹ̀ ń wò yẹn àti àwọn àtàwọn ọmọ tán bí fún àwọn Boko Haram. Ó dáa, ẹ bá ń pín kínní kó kálé kó ká oko, nítorí wípé àwọn kan ń sọ wípé kán fi wọ́n lẹ̀, pé kó yẹ kán pa wọ́n ni. Àwọn kan ní kán tún wọn ṣe, kán jẹ́ kọ́pọlọ wọn wálẹ̀, kí wọ́n dẹ̀ jẹ́ kí wọ́n tún ráàyè nínú àwùjọ. Ẹ gbọ́, kí lẹ̀yin rí sí? Ẹ bá ń pín kó kálé kó kákó. Ẹ gbọ́, ṣé kíjọba kan kó owó Nàìjíríà, owó tùnùtùnù tí ò tí ì tó àwọn mẹ̀kúnnù ná, tí ò tí ì ká gbogbo ọmọ Nàìjíríà lẹ́nu, ẹ gbọ́, ṣé kán bẹ̀rẹ̀ sí ní ná lé orí àwọn Boko Haram tí wọ́n ronú pìwàdà lọ́jọ́ sí, àbí kán ná sórí àwọn Chibok girls tán mú? Èwo ni ẹ fẹ́ ń bẹ̀? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà náà ti ń fi ẹ̀hónú hàn lórí ẹ̀rọ ayélujára wípé kí ló dé tíjọba ṣe máa kó lé wọn lórí ní àwọn tí wọ́n ń pa àwọn èèyàn, wípé tá bá wo àwọn tí wọ́n wà ní camp yẹn láwọn méjèèjì, category méjì ló wà ńbẹ̀, nísọ̀rí nísọ̀rí méjì, wípé àwọn tí wọ́n mú àtàwọn tán mú yàn, tán fi tipátipá mú yàn, tán kó bọn tàdá nígbà tí wọ́n sì wà ní Boko, tó jẹ́ pé wọ́n tún mú àwọn yẹn, wípé àwọn tán mú gangan tí ìjọba tún náwó lórí wọn kán tó rí wọn gbà lọ́wọ́ wọn ló yẹ kán náwó lé lórí, pé kì í ṣe àwọn Boko yìí, pé torí ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n sì ní orí ọ̀fẹ́ láti padà. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan, wọ́n ní àmì ni wọ́n wá ń ṣe yẹn, wọ́n náà fi mú fínlẹ̀ ni fún àwọn ẹlẹgbẹ́ wọn wípé kán mọ́ ṣe nǹkan kan fún wọn. Ọ̀pọ̀ wọn tiẹ̀ ní kán fẹ̀yìn wọn tàgbá, pé kán pa wọ́n, pé kán pa wọ́n dànù ni, pé àfẹ́ wọn ní àwùjọ. Ṣùgbọ́n ẹ̀yin tèmi, mo mọ̀ wípé bẹ́ẹ̀ bá ti bá ń dá sọ̀rọ̀ yìí, yóò yé gbogbo wa yé kí ẹ gbọ́ kí ni tí ń ṣe kán dáríjì wọ́n pátápátá, àbí wọ́n sì ti dáríjì wọ́n, ṣùgbọ́n wọ́n ní wọ́n lè ṣí àwọn lẹ̀ báwọn, wípé ìjọba ṣe ìlérí fáwọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tí ó jẹ́ wípé nǹkan ṣe nínú ìgboro ayé gan kò tó ti Boko Haram. Ìmíì wà lẹ́wọ̀n o, ìmíì wọ́n ti pa, ìmíì ó ti kan ìjàmbá nínú ìwà burúkú tó wù ara wọn náà rí, ṣùgbọ́n àwọn yẹn ò lórí ọ̀fẹ́ láti ronúpìwàdà. Ẹlòmíì gan ò ṣe nǹkan tó yìí tó jẹ́ wípé ó bára ẹ̀ lẹ́wọ̀n. Ṣùgbọ́n ẹ wò ó, kí lẹ rí sí i? Torí ọ̀rọ̀ yìí, bàbá ní ká túṣu désàlẹ̀ kòkò, àwọn ará bíi ó ṣeé ṣe kán tún padà kán lọ join ibi tí wọ́n ti ń bọ̀. Ó ṣeé ṣe kí ajá kó tún padà sínú ìbíbí rẹ̀ o. Nítorí ẹ̀ ni wọ́n ṣe ń ké tata wípé kíjọba ran àwọn lọ́wọ́. Ṣùgbọ́n àwọn tí ò wá dẹ́ṣẹ̀ tó wọn yìí tán wà nínú ẹ̀wọ̀n, àbí Ẹ gbọ́, àìmọye àwọn èèyàn ẹlòmíín tó gbèdé ẹ, nítorí èmi ti rí arábìnrin kan rí nígbà tí a lọ mọ́ ń ṣe àyẹ̀wò sí àwọn tó wà ní Kirikiri ńgbà yẹn. Kí ló ń ṣe? Ó ta ọjà ní Kétu lẹ́gbẹ̀ẹ́ títì, ó sì bá ọmọ tọ́jọ́ ń ta ọjà, wọ́n ń jà sáàyè pé èmi mo kọ́kọ́ débẹ̀. Ìgbà àgbàdo ni, àgbàdo ló lóun tà ní Kétu típà tán mọ́ ń tò síta lálálẹ́ òun. Ó ní bóun ṣe tí ọmọ òun báyìí, bọ́mọ ṣe fìdí jálẹ̀ lọ́mọ bá kú. Ó ní tó gbé òun dé ẹ̀wọ̀n nù. Ẹ ti rí báwọn. Ọ̀pọ̀lọpọ̀ náà làwọn káì sì kó mọ́rógà tó jẹ́ wípé wọn ò réèyàn bail wọn. Bóyá àwọn yẹn tó bá ti ti school dé, ìmí ò níyàá, kò ní bàbá, ó ń yálé gbé lọ́dọ̀ èèyàn kan ni, tó jẹ́ wípé ẹnìyẹn yóò tún mọ ránṣẹ́, yóò tún di ẹrù lé lórí, yóò ní ó kiri lọ. Àwọn káì bá mú kò débẹ̀ béèrè ẹ̀, ibẹ̀ lọ ọmọ ibẹ̀ ni arábìnrin yẹn wà, àbá ń bẹ̀, ó sọ story ẹ̀. Irú àwọn èèyàn báyìí ló yẹ kíjọba kan bá wa lọ sínú àwọn ẹ̀wọ̀n kan, lọ sínú àwọn ẹ̀wọ̀n tí wọ́n ń kó wọn sí, torí bẹ́ẹ̀ bá débẹ̀ gan-an, iye tó yẹ kán mọ́ kó sínú bẹ̀ ó pọ̀ ju iye tó ń kó síbẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà làwọn kan náà tí wọ́n wà ń di oúnjẹ tán fún wọn àti owó tán ní kán mọ́ fún wọn pàdé, àwọn yẹn tún yàn wọ́n jẹ. Àwọn Boko Haram wá rèé o, táwọn yẹn ń pààyàn ṣeré. Òun náà ti dáríjì wọ́n yìí, tán tún ti tún wọn ṣe, wọ́n tún wá ń béèrè fún ẹ̀tọ́ wọn. Ẹ gbọ́, ta ń lẹ̀tọ́ gan ní Nàìjíríà? Ẹ bá ń sọ òye yín kí ọ̀rọ̀ yìí kó lè mọ yé wa. Ẹja sọ kíjọba náà gbọ́ ẹ, bóyá wọ́n bá wa mọ́ lọ sáwọn prison, wọ́n lọ mọ́ bá wa tú àwọn tí ń jìyà ìtọ́, wọ́n lọ máa bá wa tú wọn sílẹ̀, nítorí pé wọ́n fi lè tú Boko Haram lẹ̀, orí kan ò ju orí kan lọ o. Ẹ bá ń sọmọràn yín, ṣùgbọ́n ẹ mọ́ gbàgbé, ẹ bá ń pín o, nítorí ìmọ̀ràn ẹnìkan ò jọ, káwọn èèyàn fi òye kan fi bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá ń pín, ẹ bá ń share ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ bá ń share, ẹ bá ń share. Ẹ ṣeun àná, torí bọ́mọdé bá dúpẹ́ orí àná yóò rí mi ìgbà. Ẹ bá ń share àtàná, ẹ jọ̀ọ́, ẹ bá ń share àtẹ̀lé iná. Mo ti dúpẹ́ tàná o, ẹ yá bá ń share ẹ kíákíá kíá. Ẹ ṣeun, á fi pàdé nínú fọ́nrán mi. Ẹ ṣeun,